Nítorí àìsí ààbò àti iná mọ̀nàmọ́ná, àwọn olùgbé Ìlúpẹ́jù ṣèwọ́de ńìlọrin. Lọ́jọ́ Etí Friday òpin ọ̀sẹ̀ yìí làwọn olùgbé Ìlúpẹ́jù lọ́pọ̀pọ̀nà Mádì nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ṣèwọ́de àlàáfíà lọ sílé ìjọba tó wà nílùú Ìlọrin, tí wọ́n sì fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí àìsí ààbò tó péye àti iná mọ̀nàmọ́ná tó ń bá wọn fínra lágbègbè náà. Àwọn olùwọ́de ọ̀hún ni wọ́n kóra jọ lówùúrọ̀ kùtù ọjọ́ Ẹtì, tí wọ́n sì ṣe ìwọ́de alálàáfíà náà lọ sílé ìjọba pẹ̀lú onírúurú pátákó tí wọ́n kọ oríṣiríṣiì àkọlé sí, tí wọ́n sì ń pè fún kí ìjọba ran àwọn èèyàn Ìlúpẹ́jù lọ́wọ́ látàrí àìsí ààbò tó péye tó ń bá wọn fínra, àti pé inú òkùnkùn birimùbirimù ní gbogbo olùgbé agbègbè náà ń sùn látọjọ́ pípẹ́ látàrí tiransífọ́mà wọn tó bàjẹ́, táwọn oníṣẹ́ ibi sì ń lo àǹfààní òkùnkùn yìí láti fi ṣiṣẹ́ burúkú ọwọ́ wọn. Olùrànlọ́wọ́ pàtàkì sí Gómìnà AbdulRazaq lẹ́ka ètò ààbò, Alhaji Muhyiddin Aliyu, tó bá àwọn èèyàn Ìlúpẹ́jù sọ̀rọ̀ sọ pé kí wọ́n fọkàn balẹ̀. Ó ní ìjọba yóò pèsè ààbò tó péye fún wọn. Bákan náà ni ìjọba tún fún wọn ní tiransífọ́mà tuntun láìpẹ́. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.